Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣeré. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady, Queen Osha, ọ̀gá ńlá. Ṣé dáadáa ni mo bá yín? Quick one. Mo mọ̀ dájú, mo ní àrídájú wípé fídíò yìí tí èmi àti yín ta fẹ́ jọ gbọ́, ta fẹ́ jọ wò yìí, mo mọ̀ wípé ẹ máa save ẹ̀. Mo mọ̀ wípé ẹ máa rí wípé nínú èpè, nínú àdúà èyí tá a gbé sọ́wọ́ yìí, ẹ ọmọ kóòtù òjìrè tó bá dẹ̀yìn wá ọ̀la, ẹ ṣe ìkan fún wa nínú ẹ̀. Ìyẹn lẹ́yìn kan máa fi mọ̀ wípé ọ̀rọ̀ yìí ti yàtọ̀ sí wípé àwọn eléyìí fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn dá ogun sílẹ̀. Àní mo tún sọ sí lẹ́ẹ̀kan sẹ́ẹ̀, mo ní ẹ máa save fídíò yìí ni, ẹ máa tún taari ẹ̀ síwájú láì má sọ fún yín wípé ẹ ṣe ẹ. Tó bá gbọ́ délẹ̀, tó wò délẹ̀, wàá mọ̀ wípé ó tó kó save ẹ̀, ó dẹ̀ tó kó taari ẹ̀ síwájú. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé akóbójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò wa. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, bá wa subscribe. Ẹ jọ̀ọ́, ẹ torí ti Ọlọ́run, ẹ bá wa like ẹ, ẹ bá wa fi comment sílẹ̀. Ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa nìyẹn lórí àwọn videos wa. Nǹkan tí YouTube fẹ́ nìyẹn, nǹkan tí YouTube fẹ́ rí nìyẹn, wípé bẹ́ẹ̀ bá ṣe tẹ like, kò ń ṣe kékeré 1,000 wo fídíò kó wá jẹ́ pé èèyàn 10, èèyàn márùn-ún ló máa like ẹ̀. Kò wá òkè lórí system àwọn YouTube. Nǹkan tá a ṣe máa ń bẹ̀bẹ̀ nìyẹn pé ẹ bá wa like, ẹ bá wa fi comment àti like yẹn, ó máa ń ṣiṣẹ́. Kẹ́ tún bá wa share, wọ́n máa rí wípé nǹkan tí ó wà lórí fídíò yẹn ó ní meaning, á lè taari ẹ̀ síwájú. Gbogbo nǹkan tó fà á nìyẹn tá a fi máa ń sọ wípé ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká comment, ẹ jẹ́ ká fi taari ẹ̀ síwájú fún àwọn ẹlòmíì. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, má gbàgbé láti bá wa subscribe. À ń láti máa sọ ní pápápá ni torí àwọn ẹlòmíì wọ́n ti ní ẹjọ́ yẹn, wọ́n ló dàbí pé ó ń pọ̀ jù ẹ̀, wọ́n ní kémi má máa sọ̀rọ̀, wọ́n níbi tí mò ń lọ yẹn gangan gangan òun làwọn fẹ́ rí. Mo dẹ̀ ní òkè, mo ti gbọ́. Torí ẹ̀ la máa ṣe ní pápápá nísìnyí bọ̀ kò wá ní ìdákémi náà má sọ nǹkan kan, ẹ má sọ mí dodi ẹ torí Ọlọ́run.
Ṣùgbọ́n àwọn bá yín sọ ń sìn ẹ̀ gbọ́ àbí wọ́n bá yín sọ ẹ̀ gbọ́? Ẹ ṣe ń fa láìláìlàlá wèrè kiri, ẹ ṣe ń pe Jesus Christ náà. Àwọn tó fẹ́ yìnbọn pa yín, tó fẹ́ dùn yín lọ́rùn, àwọn lẹ́rí yẹn o, àwọn lẹ́rí yẹn o. Láìláìlá òyìn kẹ́ máa fà kiri. Wọ́n fi ẹ̀sìn, wọ́n wá tàn yín jẹ, gbà nǹkan tó wà lọ́wọ́ yín tó lè wúlò fún yín, tó lè sèfẹ̀ mí yín, wọ́n wá gbà kúrò lọ́wọ́ yín láti rí yín parada. Ẹ̀ kẹ́kọ̀ọ́, ẹ̀ kẹ́kọ̀ọ́. Òun lọ́ ti wọ ogbó, lọ́ ti sọ̀rọ̀ àdín yẹn. Ọlọ́run dẹ̀ wà, àbọ́lọ́run ò sí. Àwọn ẹlẹ́sìn méjì wọ́n ń para wọn, wọ́n torí ẹ̀ wọ́n dógunlẹ̀ láàrin ìlú. Níbo lọ́lọ́run yẹn wà tí ó lè para wọn fún kan tí ó lè wà lájà? Ẹ fúra àbí? Ẹ má wọrí, ẹ má jì, ẹ má fa láìláìlá wèrè yín kiri, ẹ má pe Jésù, Jésù tí ó exist, tí ó tẹ Nàìjíríà rí, ẹ jí Jésù tí ó tẹ Nàìjíríà yìí.
Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń bẹ̀ yín ni. Kò ní síbì kan tá a fẹ́ pè nílé mọ́. Mò ń bẹ̀ yín ni. Ẹ try kẹ́ understand kinní yìí. Kò sí heaven, kò sálùjọ́ náà, kò síná, irọ́ ni. Wọ́n kàn package ẹ̀sìn yẹn wá láti wá deceive wa ni. Ẹ mo fẹ́ kẹ́ try kẹ́ understand the pattern yìí: deceive, disarm and conquer. Wọ́n á deceive yín. Òun làwọn pastor, àwọn àáfàá yẹn ń ṣe. They are deceiving us. Kò ságbára kankan náà àwọn òwe tán gbé wá, kò ságbára kankan nínú ẹ̀sìn yẹn. Àwọn ẹ̀sìn yẹn dẹ̀ ń tako agbára àwọn bàbá wa. That is deceive. They are deceiving us. Ẹ jí. Disarm. Tó bá ti deceive yín tán, àwọn agbára tẹ́ ẹ níyẹn, ẹ wá máa dálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ da nǹkan tó ń ṣe lé wọn. Eléégún, ó ti sun ẹ̀kú eégún. Ògún, ó ti lọ dànù. Wọ́n ti parọ́ fún pé à irin lásán ni, kò ní nǹkan kan ṣe, irọ́ ni kinní yìí, ó ń pe Ògún lọ́lọ́run, lọ dànù. Ọ̀pọ̀lọpọ̀ ti dànù. Ṣàngó, ó ti dànù, ó ti gbélẹ̀. After that, tó bá ti rí pé ti empty, they will now conquer. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá mú ọmọ Yorùbá, wọ́n ṣe bísímìláì, wọ́n dẹ̀ ń du. Ẹ understand pattern yìí: deceive, disarm and conquer. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Ẹ mọ nǹkan tí wọ́n ń ṣe fún wa ni. Disarm with calmness. Wọ́n ń farabalẹ̀ disarm wa.
Confuse with silence. Wọ́n ọ̀rá dákẹ́, wọ́n ń confuse wa. Àwọn èèyàn ti wà confuse báyìí. And win with action. Wọ́n wá ń pa wá pẹ̀lú action. Ẹ̀yin èèyàn wa, ẹ jí, ẹ jí. Everything là ń rí tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn aráabí yìí ò mú lérè, wọ́n máa pa everybody, wọ́n á gbalẹ̀ wa, wọ́n ti surround wa. Kò sẹ́ni tó fẹ́ kú. Tí ò bá sẹ́ni tó fẹ́ kú, everybody máa padà kú. Á dá káwọn kan tètè lọ kojú àwọn aráabí. Mo ń sọ tèmi, àtúnwáláyé ẹ̀san kò síná kankan bí kan, kò sálùjọ náà kankan bí kankan. Irọ́ làwọn ẹ̀sìn yìí. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ padà lọ lé, ẹ lọ gbé àwọn agbára yìí, ẹ tètè lọ máa ṣe, kẹ́ ẹ máa dán wò, kẹ́ ẹ máa rí pé ògidì confam ni ẹ̀sìn. Irọ́ lásán ni. Bàbá tí wọ́n slaughter yẹn, ó máa pe Jésù o, ó máa gbàdúrà sí Jésù o, kò Jésù ò jáde o. Ẹ jí, irọ́ lásán òun ni àwọn ẹ̀sìn yìí. Mò ń bẹ̀ yín ni, ẹ padà lọ lé yín. Nǹkan tó bá ń ṣe lé yín ni kẹ́ ẹ lọ máa ṣe. Ẹ tètè lọ dira, ẹ kúrò ní àwọn ẹ̀sìn òfò yìí. Ṣe é rá àwọn pásítọ̀, àwọn àáfàá yẹn, iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe. They are sent agent to disarm us. Ẹ padà lọ lé yín. Wọ́n pa Professor Peller, wọ́n disarm ẹ̀, wọ́n dẹ̀ pa. Mélòó mélòó làwọn tó ti pa báyìí sìn? Ó yẹ kẹ́ ẹ ti máa pe àwọn pastors, àwọn àáfàá yẹn pé kán wọnú igbó, kán sa Quran, kán sa Bible, kán wọnú igbó lọ báyìí. Ó yẹ kẹ́ ẹ ti máa pè wọ́n báyìí. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ jọ̀ọ́, ẹ padà lọ lé yín. Nǹkan tó bá ń ṣe lé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe ájò tó dáa ṣe.
You members, Yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
Tàbí kẹ rí oyin kẹ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò, tí bá ní kán wá ṣe, tó bá ṣe, máa lé wọn.
all my own members, when it is time, if I say they they don't do it, I will send them away.
Tókè mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die at the end of this battle.
Mi ò lè dira
I cannot be fortified.
káwọn ọmọ ìjọ mi má dira.
And my members will not be fortified.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.
Mi ò lè wò ó kàn máa pa ọmọ ìjọ mi.
I cannot be looking at them to be killing my members.
Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀, ṣọ́ọ̀ṣì yẹn, àwọn kan kégbe lórúkọ Jésù.
When they got to Owo, that church, People shouted in the name of Jesus.
Jésù lágbára láti gbà wọ́n lẹ̀.
Jesus had the power to save them.
Ṣùgbọ́n Jésù ní ó di ọ̀run.
But Jesus said, until you get to heaven.
Ní Kaduna, gbogbo church tán lọ raid yẹn, àmọye àwọn tó pè lórúkọ Jésù.
At Kaduna, those churches that they were raiding, they all called the name of Jesus. But even at that, they killed them.
Síbẹ̀síbẹ̀ wọ́n pa wọ́n. Kí ló fà á?
Why?
Jésù ní ó di ọ̀run.
Jesus said, until you get to heaven.
Ẹ tó bá kú ni tiẹ̀ gbé o.
It is if you die, that is the end for you.
Ìwọ tó bá mọ àájò tó dáa ṣe, yọjú sí mi.
If you know what to do, come and see me.
Wo, mo ní ẹ̀ka ìjọ tó pọ̀.
I have a lot of branches.
Mo ní l'Amẹ́ríkà, ní London, mo ní káàkiri, ní Nàìjíríà ń bí.
I have in America, I have in UK as well. And even in Nigeria.
Mo pè é sàkíyèsí nìyẹn o.
I'm calling your attention to
Ọba sọ pé ẹ pásọ̀ tó ń ṣe ọ̀rọ̀ ògùn.
They should say, look at that pastor.
Mi ò lágbára.
I don't have any power.
Ṣùgbọ́n tó bá là mí mọ́lẹ̀, máa gé ẹ jẹ.
But if you hit me on the ground, I will bite you.
Máa gé ẹ jẹ.
I know how to
Ọmọ ìjọ mi tí bá ti sọ pé kó gbà kó lò ó, tí ò bá ti lò ó, máa lé kó church.
Any of my members If they don't use it, I will send them away.
Because mi ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi lọ́wọ́.
Because I will not allow
Olùṣọ́ àgùntàn rere ni mí.
to kill my children.
Ẹ dira.
Go.
Tí wọ́n wà ní ẹ̀gbẹ́ ìyàwó Amúlíkà yẹn ṣàlàyé nǹkan kan fún ẹ lẹ́ẹ̀kan. Wọ́n ń ṣiṣẹ́ abẹ fún ìran baba ńlá baba tèmi o. Obìnrin ò ní ń kú toyúntoyún. Ọlọ́run má jẹ́ arásàsí, má jẹ́ aréèdì tí ò bá ti lọ jẹ èèwọ̀ ìdílé ọkọ ẹ̀. Kí náà ń pè ní arẹmọ? Tágbé tó fẹ́ gbọ́ nìyẹn. Arẹmọ ni àwọn tí aboyún máa ń rí tí wọ́n máa lo àgbo lóríṣiríṣi àsèjẹ, wọ́n dẹ̀ máa bí wọ̀rọ̀wọ́ kóyìnbó tó.
Ó ní nǹkan kan. Ó má bínú sá, ẹ má bínú máa.
Àkọ́ráyè, ẹ káàbọ̀ o, Ẹ káàbọ̀ o.
Ó ní nǹkan kan tí fẹ́ sọ ni pé ó dùn mí pé ọmọkùnrin yẹn bọ́lẹ̀, ó dùn mí pọ́n bọ́lẹ̀.
Ẹgbọ́n sókè.
Mo fẹ́ ṣàlàyé fún wọn bí èmi ṣe wà yìí, I'm a medical practitioner. Mo ń ṣiṣẹ́ ní tíátà. Tíátà ni mo ti ń ṣiṣẹ́. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn a lot of consultants tá a máa ń ṣe liver transplant, a lot of things. Ìbà fúnlẹ̀ Yorùbá. Ó ní consultant mi kan, Ògúnfẹ̀sọ̀.
Ó fẹ́ ṣe iṣẹ́ kan jọ kan, ó dẹ̀ pè mí sẹ́yìn. Ó ní, "Mr. Lawal," ó ní, "iṣẹ́ ta fẹ́ ṣe yìí, ẹ máa bá mi gba nǹkan kan dání sí i." Ó ní because ó ní nǹkan tí mo ó ní òun ní, ó ní nǹkan tóun rí. Mo ní mo ti gbọ́. Ó dẹ̀ mú nǹkan yẹn fún mi dání. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe. Ó ní òun ń bọ̀. Ó dẹ̀ jáde lọ, ó dẹ̀ wọlé, ó dẹ̀ ṣe gbogbo kí yẹn successfully. Nígbà tá a wá lọ sínú tea room, ó sọ fún mi pé lẹ́ẹ̀kan woman India yẹn tóun fẹ́ ṣe kinní fún, ó ní in fact nǹkan jáde inú ẹ̀ báyìí tóun rí ni, tó sọ fóun pé kóun má ṣe. Nílùú òyìnbó, tó bá jẹ́ pé àwọn other fellow náà fẹ́ ṣiṣẹ́ yẹn ni, woman yẹn á kú. Kéèyàn má máa jẹ́ kí anybody ò lè tán èmi, torí ọmọ bíbí ire lèmi. Nígbà tèmi kéré, bàbá bàbá mi máa sọ fún mi ní pé tó bá jí láàárọ̀, ewé ewúro wàá mú ewé ewúro yẹn rò láti gbomu. Kó o bá gbowó ewúro mu, dédé irun máa ṣẹlẹ̀ lọ́jọ́ aré yẹ dúndùn ló máa bọ́ sí. Gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí pé a fi gbogbo nǹkan tiwa sílẹ̀. A náà ní ṣe nǹkan títí wa, a máa ní nǹkan ní nǹkan lóhùn wá ṣe, nǹkan ní nǹkan lóhùn wá bọ́n. Bí mo ṣe wà ń bí nílùú òyìnbó, bí gbogbo àwọn ọmọ mi pátá, kò sí tí mo sọ lórúkọ òyìnbó kankan bẹ̀. Adékúnlé, Fátókẹ́, igbó orúkọ tí ń pe gbogbo wọn nìyẹn. Mo ní let them struggle to call your name. Ọmọ mi kan ní, "Daddy, they always struggle to call my name." Mo ní, "No, if they call you Fax," mo ní, "you are not Fax." Mo ní, "You are Fatoke." Mo ní, "Tell them they have to pronounce your name finish." A máa kàn máa tanra wa, a máa ní pé nǹkan tèmi mọ̀ ni pé ẹ lè sọ fún mi pé nǹkan tí bàbá bàbá mi fi tọ́ mi láti kékeré tí n fi dàgbà tí mo débi tí n wà yìí, kí a máa sọ fún mi pé nǹkan yẹn ò dáa, pé nǹkan tí àyìn mú wá yẹn ló dáa kémi gbà. Inú ilé wa, téèyàn bá jí láàárọ̀ báyìí, ó ní omi kan ta nínú ilé wa yẹn. Téèyàn bá bu ìrù yẹn sẹ́yìn báyìí, èèyàn á bomi yẹn, èèyàn á bù sórí, èèyàn á fi fọjú, èèyàn á lọ. That is, ìyẹn lásán ìṣọ́ra ni bó ṣe ń lọ yẹn. Mímí kan lè mí ẹ̀ wá lọ bí tó ń lọ wá dé. A lot of things, a lot of things. Àwọn dẹ̀ wá mú gbogbo ẹ̀, àwọn dẹ̀ wá mú gbogbo ẹ̀ pátì, ẹ fẹ́ kọ́lé sí gbogbo ẹ̀. Ẹ yí tẹ̀ ń talẹ̀ tẹ̀ wá nu family tójú yín ti ràn, ẹ fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú, ẹ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Ìyá ìyá bàbá mi, 120 ló kú. Ìyá gbèrígbẹ̀ là ń pè. Mo gbójúmọ́ báyìí ni, nǹkan kan ò ṣe tó fi kú. Ẹ mọ̀, ẹ̀tàn ni ká máa sọ pé nǹkan òyìnbó kan la fẹ́ ṣe. Irú ìtọ́ máa yẹn sọ lẹ́ẹ̀kan, dùn mí pé ó bọ́lẹ̀, mi ò bá fún ní instances kan. A lot of things tó yẹ pé àwa la civilization ọ̀dọ̀ wa ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tóyìnbó bá sọ pé òun ní archive, àwọn bàbá bàbá wa ní nǹkan tó ń pè ní òkè àjà. Òkè àjà yẹn ni ó wá ní ìwé kékeré kan náà máa gbé sókè àjà náà, máa ní kó o bá gùnkè o, yàsápọ̀ ọ̀tún wà irun wáì wáì ń bẹ, yàsápọ̀ òsì irun wáì wáì níbẹ̀, yàsọ̀rùn níbi. Wọ́n ti sọ gbogbo map archive lókè yẹn, wọ́n ti sọ síbẹ̀ fún ẹ bó ṣe máa débẹ̀, nǹkan tó máa bá ń bẹ̀, tó máa bá ń bẹ̀. Òyìnbó ń títí ẹ̀ ló pè ní archive, àwọn bàbá wa ń pè lókè àjà. Irú ìtí ìyá mi sọ lẹ́ẹ̀kan yẹn, kánàkò ó máa gbé ẹ débi tó ń lọ fast ni. Ìyẹn ìbẹ́yà bíi 5 years ago, mo lọ́lé, mo rí ìdíwé táwọn ọlọ́kadà fi pọ̀. Ah, mo wá wo, mo ní mo máa lọ gun ọ̀kadà yìí. Mo gun ọ̀kadà yẹn, èyí tí mo gùn lọ, Haúsá ló gbé mi lọ. Èyí tí mo tún gùn bọ̀, Haúsá ló gbé mi bọ̀. Mo délé, mo rẹ́rìn, mo ṣí gate, mo ní there is a fire on the mountain. Àwọn èèyàn béèrè lọ́wọ́ mi pé kí ló dé. Mo ní wàhálà wà o. Mo ní ṣé ẹ̀ notice pé àwọn Haúsá yìí wọ́n ti pọ̀ jù tó ń ṣiṣẹ́ ọ̀kadà yìí, kò dẹ̀ sí worowóró tí wọ́n mọ̀, and ibì kan dẹ̀ náà máa assemble sí lálẹ́ tó ń sùn sí ibì kan, èèyàn kan ló gbà wọ́n sílé ló ṣe. Ah, mo níṣẹ́ rí pé yẹn dẹ̀ wá dangerous ṣá. Mo níṣẹ́ fi pé bóyá pé wọ́n ń fọgbọ́n congregate nìyẹn ṣá. Mo níṣẹ́ notice bẹ́ẹ̀ abẹ́ feel bẹ́ẹ̀ ni ń pé wọ́n ń fọgbọ́n congregate ara wọn díẹ̀ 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 díẹ̀.
And bó dẹ̀ ṣe rí nìyẹn. Wọ́n wá ọ̀kadà, àmọ́ ibi tán ti wá, kò sí identification kankan fún wa, kò sí bá ṣe mọ ẹni tó jẹ́, kò sí bá ṣe anybody kàn wá ọ̀kadà. Tọ́mà kan ti lè já ticket tó ń já yẹn, that is it. Gbogbo wọn ti wọlé sí wa lára ní gbogbo everywhere. Bọ́n ṣe wà yẹn sìn, ticking time bomb ni wọ́n, because gbogbo wọn ti congregate síbì kan, wọ́n ti wà ń bẹ̀ already. Àwọn èṣùlú, torí ó máa ń néṣù tó jẹ́ títìlú. Torí nígbà tí mo kéré, bàbá bàbá mi tán bá máa ṣe pọ́n fẹ́ ṣọdún oṣù báyìí, ó máa ní èṣù kan tó ń bọ lájìnà tó yẹ pé èṣù lú ni. Ó ní bàbá kan tá à ń pè ní bàbá Ṣògùn. Ó ní oríṣiríṣiríṣiríṣi gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, níbo náà wà? Because nígbà tí mo kéré, lot of things tí mo, but a ti fi gbogbo ẹ̀ ṣe developer, fi gbogbo eléyìí ṣe pé kí ibi táwa gan ti kó bára wa gan ti pọ̀ jù.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dira, ogun ń bọ̀. Ẹ lọ dira, ogun ń bọ̀. Ogun yẹn ti dé, ogun ti jòkó tì wá. Ogun ní gbogbo ohun táwọn bá gbà làwọn fẹ́ fún okùnbi tá a fẹ́ gbà. Wọ́n dúró tì wá lọ́rùn, wọ́n ló kù bá a ti fẹ́ ṣe é. Wọ́n níṣẹ́ bá a ti mọ̀ wípé àṣẹ máa bá àwọn bàbá wa jà, wọ́n ló ti kan tiwa báyìí. Gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá, kò sí nǹkan kan tó sọnù fún Yorùbá o. Ó lè dé sọ́wọ́ ọmọ àlè ni o. Kò sí nǹkan kan tó sọnù fún àwọn bàbá yẹn o. Àfàìwá ni o, àfàìwá ni. Tá a bá wá, a máa rí. Tá a bá ti wá, a máa rí. Àfàìwá ni, torí pé kí ni? Àwọn bàbá wa kì í gbé agbára sójú kan. Mò ń pariwo látijọ́ ẹ oye. Nínú àdé àwọn bàbá wa, adé kan bẹ lọ́wọ́ àwọn Fúlàní, nínú adé tí wọ́n dẹ̀ fi ń jagun ni oye. Ṣùgbọ́n ṣe rí níbi tá a dé, nǹkan kan ni mo fẹ́ jẹ́ kí a mọ̀. Gbogbo ogun tí àwọn bàbá wa jà, wọ́n jà á pẹ̀lú ìjọmọ ọkọ ni o. Wọ́n jà á pẹ̀lú ìjọmọ ọkọ ni o. Níbi tá a dé báyìí, èyí tó yẹ ká máa bira wa léèrè ni pé, ta ló mọ ọkọ báyìí? Ta ló mọ ọkọ? Ta ló máa lè? Gbogbo wa là ń kílèmù ọmọ ọkọ. Kódà tí mùsùlùmí bá débi, tó bá jọmọ Yorùbá, yóò tún máa bá wa fà á pé ọmọ ọkọ lòún sẹ́, òun bẹ́sìn yẹn lé nu. Tí Kìrìsìtẹ́nì bá débí, yóò máa bá wa fà á pé ọmọ ọkọ lòún sẹ́, òun bẹ́sìn yẹn lé nu. Now, èmi ò wá bẹ́ anybody jiyàn. Níbi tá a wá dé yìí nísìn, kì í ṣe pé ogun ń bọ̀ o, ogun ti dé o. Lóru mọ́júmọ́ yìí, ó ní iye èèyàn tán pa o. Òru mọ́júmọ́ àná, ó ní iye èèyàn tán pa o. Àwọn tí wọ́n tẹ̀lé àwọn tó lọ, tí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n kó lọ́yọ̀ọ́, ó ní bí wọ́n ṣe ń lọ, táwọn ọdẹ yẹn bá lọ tán pé lọ, wọn ìpé bọ̀, bọ́n bá pa méjì, wọn àpẹyọ kan. Lójoojúmọ́, wọn ò dẹ̀ yé lọ. Oye, ẹ wá dákun, ẹ má bínú. Ṣé báwo ṣe máa sọ̀rọ̀ lọ́nà ní tí ò ní sí kí ni ìgbésẹ̀ tí kálukú ń gbé? Àwọn tí wọ́n wá kó àwọn ọmọ kéékèèké tán kó ń bẹ̀ yẹn, ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Ṣé ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn máa foríjì wá ṣá? Ṣé ẹ̀jẹ̀ àwọn ọmọ tán kó ń bẹ̀ yẹn máa foríjì àwa àwọn ọmọ Yorùbá ṣá? N tó máa ṣẹlẹ̀ níjọ́ kínní àná táwọn bàbá wa fi jagun tó yìí o, n tó ṣẹlẹ̀ níjọ́ kínní àná táwọn bàbá wa fi jagun tó yìí o, adẹ̀ ń wora wá ràn. N tó máa ń bí mi nú jù láyé ni pé ká máa wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, kẹ́ máa wá péjọba. Ìbànújẹ́ ni o, ìbànújẹ́ ni o. Àwọn ọmọ tiwa Ọmọ ọdún 2, ọmọ ọdún 4, ọmọ ọdún 1 àbọ̀, wọ́n wá ń na ọmọ ọdún 1 àbọ̀ bí ọmọ ọdún 10. Mo fi Ọlọ́run Olódùmarè bá omijé tó ń jáde lójú àwọn yẹn, gbogbo wa ló ń kán lé orí, gbogbo wa ló ń kán lé. Àwọn ọmọ yẹn kéré sẹ́ǹtì, àwọn ọmọ yẹn kéré kọjá ń tán fojú tí wọ́n rí yẹn lọ. Àwọn ọmọ yẹn kéré kọjá ìtújú wọ́n rí yẹn lọ. Adẹ̀wà lálàáfíà, kálukú jẹun láàárọ̀ yìí, kódà jẹ tọ̀sán lálẹ́ yìí lè ní lálẹ́ yìí. Àwọn tí wọ́n wà nínú igbó yẹn, pẹ̀lú ìfòyà ni wọ́n fi sùn lálẹ́ yìí. Àwọn ọmọ kéékèèké yẹn, kí ipò owó náà wà báyìí tá a mọ̀ oye ṣe rí àsìkò yìí. Mo fi Ọlọ́run Olódùmarè búra, Fúlàní jagun, awálà àti ìṣetán pẹ̀lú wọn láì bá wọn jà ó tó náà láwọn ò ṣetán àti bá wa jà. Àwa láì ṣetán, àwa láì bá wọn jà. Wọn ò dẹ̀ yé ṣiṣẹ́. Lójoojúmọ́ ni wọ́n ń ṣiṣẹ́ kidnapping wọn. Wọ́n ń béèrè ₦1 billion. 1 billion yẹn, kí lẹ́yìn wọ́n fẹ́ fi ṣe? Wọ́n fẹ́ fi ra ammunition, wọ́n fẹ́ fi ra tán, fẹ́ fi bá Yorùbá jà. Ẹni àwọn tí wọ́n gbé ní Cocoa House nìbàdàn, wọ́n ní no negotiation. Àwọn tí wọ́n gbé tán ní no negotiation yẹn, kí la mọ̀ tí wọ́n fẹ́ fi wọ́n ṣe? No negotiation. Governor làwọn fẹ́ gbóhùn ẹ̀. Governor tán wá fẹ́ gbóhùn ẹ̀ yẹn nísìnyí, kí la mọ̀ tí wọ́n tì bọ gómìnà yẹn lọ́rùn tán tán ní dandan kó sà yẹn, tó dẹ̀ mọ̀ pé tóun bá sà yẹn, gbogbo ohun tí ń jẹ́ràn ilẹ̀ Ọ̀yọ́ lè bàjẹ́, ó lè torí ẹ̀rùn. Oye, so wọ́n ní no negotiation. Ok, tí governor bá wà lórí, governor ò ní jáde kó ṣàṣírí ara ẹ̀ jáde pé nǹkan báyìí ni wọ́n ń béèrè fún. Àwa tá a jọ mọ ọkọ Ìbàdàn, Ìbàdàn is the Ìbàdàn dàbí orílẹ̀-èdè, odindi orílẹ̀-èdè ìlú mi ni Ìbàdàn yẹn tó jẹ́ state yẹn, odindi country ìlú mi ni. Bí Ìbàdàn ṣe wá tó, àwọn ọ̀dọ́ bẹ̀ dà, àwọn ọkùnrin Ìbàdàn dà? Níjọ́ tó yíwọ́ fún Òṣogbo, Ìbàdàn ló gbòṣogbo lẹ̀. Bùkúkì, àwọn ọ̀dọ́ ò wá dìde mọ́. Gbogbo ọ̀dọ́ tí ń ṣe yahoo, kò sí àwọn ọ̀dọ́ tó láyà tó lè dìde mọ́, tán lè ṣara wọn jọ nílẹ̀ Ìbàdàn. Wọ́n lè rí ọ̀dọ́ 1 million níbi tí Ìbàdàn tóbi dé. Kò sí nǹkan kan fọ́dọ̀ mọ́. Gbogbo ẹni tó bá pèrè lọ́mọ ọkọ, tó pèrè láàfáà, níjọ́ tí àpadàbọ̀ Gúmèrè o tí wọ́n gbé wá Bàdàn o, níjọ́ kẹta ìjọ́ tí wọ́n gbé Gúmi wá Bàdàn làwọn Fúlàní bẹ̀rẹ̀ iṣẹ́ láàárín Ọ̀yọ́ Express Road. Àbí àwọn ẹni yóò dẹ̀ bá wa fa anything? Wọ́n ní dandan dandan sẹ́ bàbá láàní gbọ́, àwọn náà ò ní gbà. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, adẹ̀ ń rí wọn. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, adẹ̀ ń rí wọn. Bọ́n ṣe wá ń ṣiṣẹ́ yẹn, ẹ dákun, kí làwa ṣe sí i? Àti hùwà ọmọ àlè, àti hùwà ọmọ àlè. Social media la gbójúlé tó lè gbà wá báyìí. Àwọn Fúlàní wà nínú igbó. Àwọn tí wọ́n rí gbà ní àná, tẹ́ bá gbọ́n tí wọ́n sọ jáde lẹ́nu, ẹ mọ̀ pé ó dàbí pé Fúlàní ti pọ̀jà wo èèyàn lọ. Ẹ̀gbọ́n mi yé, wọ́n ní tí wọ́n bá táwọn bá rìn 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 rìn, àwọn báàsì tí wọ́n ń kó àwọn lọ, àwọn yóò tún padà, àwọn míì ò tún gba àwọn, àwọn báàsì míì ò tún gba àwọn, títí tí ìyá àgbàlagbà kan fi ṣubú lulẹ̀, wọ́n dẹ̀ dùn lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀. Ok, wọ́n wá kó wọn délẹ̀ Tápà bá bẹ́ẹ̀ pẹ̀lẹ́sẹ̀, kéèyàn fẹsẹ̀ rìn láti Èkìtì dé ilẹ̀ Tápà pẹ̀lú ẹsẹ̀, pẹ̀lú ẹsẹ̀. Ẹ dákun, ṣẹ́sẹ̀ yẹn lè balance mọ́? Yìí tó kù tí ó fi lu ayé ẹ̀, yóò máa lò ó pẹ̀lú ìrora ni. Oye, òkè, àwọn àfáà yìí ń ṣe tiwọn lábẹ́lẹ̀, wọ́n ń ṣe tiwọn. Àwọn ìjọba wa, àwọn ń protect 2027. Wọn ò fẹ́ ṣe ju agbára wọn lọ kán bá a lè wọlé ní 2027. Ǹjẹ́ kó tó di 2027 yẹn ṣáà ti ní kú tán? Ṣé wọn ò ti ní pa wá tán? Ṣá máa ṣẹ́kù?
Àwọn akọni dẹ̀ ń bẹ́lẹ̀ Yorùbá, àwọn alágbára ń bẹ́lẹ̀ Yorùbá. Torí déédéé nǹkan tí wọ́n ṣe fún Sunday Igboho, kálukú wá forí pamọ́, àsọmọ àlè ní kálukú. Oye, wọ́n ń pa àwọn èèyàn wa, àwọn ìran wa wẹ́rẹ́wẹ́rẹ́. Ó dọ̀yọ́, tó bá kúrò lọ́yọ̀ọ́ nísìnyí, àmọ́ gbúrò ẹ̀ ní gbogbo ilẹ̀ Ìbàdàn. Ó tẹ̀ ti dé Ìbàdàn, ṣe bí Ìbàdàn náà ti gbé àwọn kòkó staff. Oye, ó ti kú òǹbàdàn, tó bóyá kú òǹbàdàn yẹn, ó ń bọ̀ lọ́nà Ìjẹ̀bú wá sọ́nà Abẹ́òkúta, kò bá tán. Ṣé wọn ò tí ì gbalẹ̀ Yorùbá? Àwọn mo ṣe mistake pé mo one time yìí. Ọlọ́run, mo bí ìgbà pé yẹn kan sì rìn ní mo one time yìí, mo ṣe mistake gẹ́, mistake ńlá ni mo ṣe. Ọlọ́run, Ọlọ́run, because àwọn tí mo bá tó ń time yìí, ọ̀rọ̀ wọn ò yé mi, ọ̀rọ̀ wọn ò yé mi. Wọ́n fi Sunday Igboho lẹ̀ kán lè bá kánkọ́pù sí lọ́wọ́ ni. Ǹjẹ́ mọ̀ wípé tó bá jẹ́ pé Sunday Igboho ṣì wà ní ìgbèkùn àwọn èèyàn yìí di time yìí, á mọ̀ pariwo ni, àníjẹ́ kan sinmi. Wọ́n wá mọ̀ọ́mọ̀ fílẹ̀ pé á wà fi sáàrin yín, kò dẹ̀ ní rí nǹkan kan ṣe. Gbogbo pé a fún ní security, a fún nígbà, wọ́n fi kánkọ́pù sí lọ́wọ́ ni, torí pé wọ́n mọ̀ pé gbogbo ohun tí wọ́n fún yẹn, óyè, àwọn náà máa máa sọ bóyá máa rìn fún. Ibi tán bá fẹ́ kó dé, àwọn náà máa sọ. Ibi tán bá fẹ́ kó dé, àwọn náà máa sọ. Kò ní í jẹ́gbà tó ṣe pé kò ní dágbére fẹ́nìkan tí yóò fi káwọn èèyàn lọ ní igbó tẹ́lẹ̀, kò ṣẹlẹ̀ mọ́. Láti kánkọ́pù sí Sunday Igboho lọ́wọ́. Óyè, ẹ wò gbèsè ayé, ẹ wò gbèsè ayé tá à ń rìn. Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa o. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tọkàn yín ti balẹ̀ sàn, ẹ ṣáà wá kó àwọn ẹbí yín kẹ́ máa kó wọn lọ. Ó yẹ yín bẹ̀yẹn, ẹ fà wá lẹ̀ bí ẹ jẹ́ wọn pa wá síbí, torí pé ìgbésẹ̀ bí gbogbo wa ṣe ń ṣe yìí báyìí báyìí, ǹ tí ẹ mọ̀, èmi ò tiẹ̀ mọ̀ ibi tó fẹ́ já sí tèmi o. Torí pé àwọn tí wọ́n gbé Gúmi, tó bá jẹ́ pé ìjọba kún wa, àwọn tí wọ́n gbé Gúmi wá Bàdàn, ó yẹ yín bẹ̀yẹn, àwọn tí wọ́n gbé Gúmi wá Bàdàn, ó yẹ kán wà nínú ẹ̀wọ̀n báyìí ni. Ṣùgbọ́n ìyẹ́ oníbẹ̀lẹ́nu yẹn máa ń sọ àwọn òdodo kan tí mo máa ń rí mú. Kí làwọn òdodo yẹn? Òun náà ni pé ó máa ń sọ̀rọ̀ pé àwọn táwọn jọ ṣe mítìnì ńjọ́ yẹn, àwọn ìjọba náà wà ń bẹ̀, àwọn gbá wà ń bẹ̀, àwọn àwo wà ń bẹ̀, ṣèbáwọn lọ́balọ́ba náà wà ń bẹ̀. Ó yẹ ibẹ̀ yẹn, ó sọ̀rọ̀ yẹn, eré la pè é. Àṣẹ níjòkó yẹn, àwọn èèkàn èèkàn bódìndín Nàìjíríà ló gba Gúmi lálejò. Odindi Nàìjíríà ló gba Gúmi lálejò, wọ́n pọ̀ ń bẹ̀. Àtoríyọmí, àtoríyọmí lásìkò ìkẹ́dẹ̀rẹ́, àwọn tí ń ṣe wá náà tún ń bẹ̀ wá o. Ẹni tó ń sunkún lórí social media, ẹ má pè léèyàn rí o. Mo sọ fún yín pé ọ̀nà tí wọ́n máa ń gbà gbéṣẹ̀ rí àwọlé tán máa ń lò gangan, ọ̀nà yẹn náà ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà máa máa ṣe yín, àwọn náà máa máa gbà yín. Wọ́n á máa pariwo pé àwọn ń jà fómìnira ọmọ ìlú látara kẹ́ ẹ lè nífẹ̀ẹ́ wọn. Tán bá gé ní àti yín tẹ̀yìn náà máa lò láti fi ti ìjọba ṣubú. Mo rí nǹkan yẹn lára Oríyọmí, mo rí lára ẹ̀ clearly ni tọ́lọ́run Olódùmarè dẹ̀ fi hàn mí. Oye, ṣùgbọ́n ẹ dákun, ẹ dákun, ẹ má bínú. Bó la ṣe ṣègbésí ayé tá a fi bára wa báyìí? Bó la ṣe ṣe àwa ṣe débi pé abúlé bíi 11 dẹ̀ parẹ́ lójú wa? Abúlé 11, wọ́n lọ, wọ́n ti wọnú Lagos State wá kidnap èèyàn. Lagos State, nínú Èkó, nínú Èkó, nínú Èkó, wọ́n wá gbé èèyàn, Fúlàní wá gbé èèyàn nínú Èkó, ó dẹ̀ jẹ́ lọ. Wọ́n wá ń béèrè bóyá $50,000 àbí $1 million wọ́n ń béèrè. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Àwọ̀ ọmọ kọ, nǹkan ti dàrú tipẹ́. Kálukú àtijẹ àti mu òṣèlú ní kálukú ń fèsì this time around. Ẹ jẹ́ ká wo wàhálà táwọn bàbá àná ṣe. Àwọn bàbá àná, wọ́n gbìyànjú, wọ́n fi ẹ̀jẹ̀ wọn dìbò, ẹ̀jẹ̀ wọn ni wọ́n fi yílẹ̀ kílẹ̀ yìí lè bá a dúró dè wá. Abẹ́rù pé wọn ò pa wọ́n ni wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n, wọ́n fẹ̀jẹ̀ wọn yílẹ̀. Oye, wọ́n fẹ̀jẹ̀ wọn yílẹ̀ lẹ̀ kí wọ́n lè bá kílẹ̀ yìí lè bá a dúró dè wá, ká lè bá fi wọ́n proud. Ṣá wá fi wọ́n proud báyìí?
Oye, gbogbo àwọn igbó táwọn bàbá wa ṣiṣẹ́ gbà, tí àwọn bàbá wa ṣiṣẹ́ gbà, àwọn igbó ńláńlá tó yẹ pé wọ́n ṣiṣẹ́ gbà á ni wọ́n jagun gbà á pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì ní náà jẹ́ kí ó bọ́ sórílẹ̀-èdè míì lọ́wọ́. Igbó yẹn ti di ti Fúlàní báyìí, kò sẹ́ni tó tó wọbẹ̀ mọ́, kò sẹ́ni tó tó wọbẹ̀ mọ́. Ó yẹ yín mẹ̀yẹn, gbogbo àwọn àyè ńláńláńláńláńlá, gbogbo àwọn oko táwọn bàbá wa làágùn sí, oko ọ̀hún kọ́nà tí ń fi gbogbo màlúù jẹ yìí. Ebi ti bẹ̀rẹ̀ sí pa wá. Aníṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ta lórí iṣẹ́ mọ́? Ta náà bí dáa kó lọ́nú igbó categorically? Ta ló tó bẹ́ẹ̀ ní ìsìn báyìí? Ta ló
G-boy, kake daina fa.
Wasu kawai. Mun je fat nan ba abin da muka gano shine dai dabaran kawai.
Kun je wasan sallah ba abun da yake shi.
Masu shiga hotel sun shiga, masu dawowa sun dawo.
Dole a dawo a saki capacity da rogo.
In ba ka tari masu ba sun ci banza. Sallah ya zo. Me za ka saida su? A ai su ne za mu saida.
Gaskiya haka ne.
Wallahi yanzu an tasar maka
Ló tó bẹ́ẹ̀ láti lè sọ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa mọ́ ń sìn? Ó yẹ yín mẹ̀yẹn, àwọn bàbá yẹn wọ́n try gbogbo ìgbésí ayé wọn láti lè ṣẹlẹ̀ ikú fún wa. Pẹ̀lú bọ́n ṣe wá ṣẹlẹ̀ yẹn kù tó, wọ́n wá regret. Abẹ́mọ̀ kan regret, wọ́n wá regret pé àwọn ṣẹlẹ̀ yẹn kù fún wa, torí pé àṣìṣe ni. Wọ́n mọ̀ wò pé kákúkú filẹ̀ yẹn lẹ̀ kálá bímọ ó lóore ju ìtàwọn àwọn ìta bíi lọ. Wọ́n ń wẹ̀yìn, wọ́n ń rí wa, wọ́n ń rí wa pé wọn ò rí wa yẹn, irọ́ ni, wọ́n ń rí wa. Ó yẹ yín mẹ̀yẹn, gbogbo ìpèsè, gbogbo ẹbọ tán rú, gbogbo wàhálà tán ṣe kílẹ̀ ilé máa jẹ́lẹ̀, ilẹ̀ yẹn ti dilẹ̀ onílẹ̀ nísìn, ilẹ̀ yìí ti dilẹ̀ onílẹ̀. Àwọn bàbá yẹn wá kú. Ọ̀rọ̀ kan tán dẹ̀ sọ́ngbà tán lọ náà ni pé ẹ má jẹ́ kí àwọn àjòjì ó ráàrin yín wọ̀, ẹ má ya ògiri àlàpà tí akọ aláǹgbá wọ̀, ògiri tó bá lanu aláǹgbá ó wọnú ẹ̀. Kódà nígbà tán tún fẹ́ pòwe fún wa, wọ́n ní ìwọ ẹ̀gbọ́n mú gbálẹ̀ wóró kan, ó yá kan wò ó kan. Wọ́n wá ní módìndín oṣù ọwọ̀ kó kàn wò kò rí kàn. Wọ́n ní tẹ́ ẹ bá dira yín mú báyìí ò ṣe ní rí yín tì ṣubú náà. Ṣé bákan náà la rí báyìí? Ṣé a rí bákan náà báyìí? Àwọn kan láwọn mùsùlùmí, àwọn kan láwọn Kìrìsìtẹ́nì, àwọn kan dúró lé sórí àṣà àti ìṣe bẹ́ẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, mùsùlùmí ò fojú re wo Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ò fojú re wo mùsùlùmí. Àwọn táwa ń lé gan-an, àwa gan wò wọ́n bíi pé wọ́n fẹ́ pa wá. Kò sí ṣọ̀kan mọ́. Ẹ dákun, ẹ má bínú bí ò ṣe sí ṣọ̀kan yẹn. Ẹ sọ ogun táwọn bàbá wa jà bẹ́ẹ̀ pẹ̀lú irú eléyìí tá a fẹ́ jà yìí pẹ̀lú àìní ṣọ̀kan yìí tí wọ́n jẹ lọ. Ẹ sọ ìtànjà, ẹ sọ ìtànjà bẹ́ẹ̀, wọn ò rí jagun jẹ́ lọ. Òun ló fa the old Ọ̀yọ́ Empire nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò gbà yẹn, oyè mẹ́rin tó go against Ọ̀yọ́ ló jẹ́ kí old Ọ̀yọ́ Empire yẹn collapse. Ìbá jẹ́ pé Àfọ̀njá ṣèṣe ọmọ kóńgbà yẹn tí òwò tọgbọ́ Ọ̀yọ́ ń gbà yẹn, ó ṣeé ṣe kí empire yẹn mọ́ collapse dandan lọ. Oye, ṣùgbọ́n gbogbo ibi tẹ́ ẹ bá ti rí i pé àwọn kan ń ṣèṣe ọmọ ọkọ, àwọn kan ń ṣèṣe ọmọ àlè, irú tí máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé gbogbo agbára tá a bá fún wọn máa tán ni. Yorùbá ti pín. Oyè mẹ́rin, Yorùbá ti pín. Àwọn kan tún wá wà orí seat táwọn jókòó sí ni pé gbogbo bọ́n ṣe ń pààyàn yẹn ò tiẹ̀ kàn wọ́n o. Oyè mẹ̀yẹn ẹ̀, Tinubu ò gbọ́dọ̀ wọlé, kinní kan ò gbọ́dọ̀ wọlé làwọn wà áfítà náà fi gbogbo ọjọ́ ayé wọn sọ. Ọmọ ìyá wọn dẹ̀ ń kú sínú igbó, ọmọ ìyá wọn kú sínú igbó. Kinní kan ò gbọ́dọ̀ wọlé, kinní kan ò gbọ́dọ̀ wọlé làwọn wà áfítà by this time around. Àwọn kan ń jà fóṣèlú, àwọn kan ń jà fẹ́sìn, àwọn kan, àwọn èèyàn ò dẹ̀ yé kú lójoojúmọ́. Tó bá jẹ́ pé TikTok ṣe post sí ni, gbogbo TikTok ni ó ti bàjẹ́ fún post. Ojoojúmọ́ là ń gba message, ojoojúmọ́ fídíò, láwọn fídíò tí ò ṣe é rí, láwọn ọ̀dọ́ tí wọ́n ń kú burúkú burúkú, àwọn ọ̀dọ́ tí wọ́n ń kú gán, àwọn ọ̀dọ́ ń kú gán, ṣùgbọ́n a kò ṣe post sí TikTok, kò ṣe gbé jáde, wọ́n máa yá nǹkan wa ní ìtì.
Mo rò pé gbogbo wa láti rí, láti wò, láti gbọ́. Báwo ló ṣe rí ní ọ̀dọ̀ títí yín? Ojú wo lẹ fi wò ó? Ogun ń bọ̀, ogun ń bọ̀, wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀. Àwọn rí gẹ́gẹ́ bí iṣẹ́ ni.
Àwọn rí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn ni, kò yẹ yín sìn wípé àtìgbàlẹ̀ yẹn ìrọ̀rùn ló bá dé fún wọn. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má jẹ́ ká sun àsun oorun. Ẹ ràn wá lọ́wọ́, ẹ tì wá lẹ́yìn. Kódà gan ẹ lè ràn wá lọ́wọ́ lórí pé fún wa ní gift gan. Kò sí nǹkan kan tó fi ń ṣe èèyàn. Tó bá mọ bọ́n ṣe ń ṣe, béèrè lọ́wọ́ ẹni tó lè kọ́ ẹ. Ẹ lè fún wa náà ní gift ń bẹ̀ náà láti fi ran iṣẹ́ wa lọ́wọ́. Àìsùn àìwo náà ni iṣẹ́ là ń ṣe, kì í máa í ṣeré rárá. Now, nice one. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ má gbàgbé láti bá wa taari ẹ̀ síwájú. Ire o, ire gidigba, ire o, ire gbangba. God bless you. Àbọ̀rú ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ti ṣiṣẹ́ ògbó àtọ́ àsúwèrèwòrèwò fún àwa ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ aládé. Ohun wa nìyẹn. Ẹ ṣé, ire o,